Tọ́ ó ti wà official wípé Ìjọba Làǹdẹ̀ òun ló ní oyún inú Àǹtí Rámọ́tà. Ẹ ṣáà ti mọ̀ wípé àwọn méjèèjì náà ni wọ́n ṣe ìgbéyàwó alárinrin nígbà kan rí. A máa play fídíò náà fún yín torí wípé Ìjọba Làǹdẹ̀ òun gangan ló post rẹ̀ sórí ìtàkùn ayélujára rẹ̀ o. Ẹ gbìyànjú láti lọ wò ó ní ẹ̀yìn tí ẹ bá ní Ìjọba Làǹdẹ̀ lórí ẹ̀rọ ayélujára yín. Ẹ gbìyànjú láti lọ wò ó. Ẹ farabalẹ̀ kí ẹ máa bá wa ká lọ. Ẹ wá nǹkan fìdílé tàbí kí ẹ fìdílé nǹkan kí ẹ máa bá wa ká lọ, kí ẹ lè rí kókó inú ìwé ìròyìn náà gbọ́, kí ẹ sì lè rí wò. Tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí ẹ ń wo fídíò wa nìyí, ẹ jọ̀wọ́ ẹ tẹ subscribe button láti máa rí púpọ̀ lára àwọn fídíò wa wò. Ojú tí ẹ fi ń wò wá kò ní fọ́, etí tí ẹ fi ń gbọ́ wá kò ní dì láṣẹ Èdùmàrè. Ọpẹ́ ọmọ Àjíbóyè lórúkọ tèmi. Ẹ kú déédéé wòyí níbikíbi tí ẹ bá ti ń wò wá, nílé lóko lẹ́yìn odi. A máa play full video náà fún yín nísìnyí níbi tí ó ti wà official wípé Ìjọba Làǹdẹ̀ òun ló ní oyún inú Àǹtí Rámọ́tà níbi tó ti lọ bá dókítà kan ní hospital. Ẹ máa wo fídíò náà nísìnyí, ẹ fi ara balẹ̀ kí ẹ wò ó dáadáa.
Mr. Lande.
Yes, ma'am.
Ẹ kú jókòó. So ní báyìí nísìnyí, tẹ́ ti mọ̀ pé Aunty Ramota, she's gone, she's few months gone. So àwọn nǹkan tẹ́ máa ní láti máa ṣe, òun ni mo fẹ́ ṣàlàyé fún yín báyìí. Alákọ̀ọ́kọ́, wọn ò need any stress ní time tá a wà báyìí, ní time tí wọ́n wà báyìí. Ẹ má jẹ́ kí wọ́n stress ara wọn rárá. Kọ́ dẹ̀ má bẹ̀rẹ̀ pé wọ́n nípa àwọn fẹ́ gbé nǹkan àbí wọ́n stroll. No, she don't need that at this moment. And then ẹ make sure pé wọ́n jẹ fruit dáadáa. Fruit bíi watermelon.